And then they will camera down and pray naked so that it will not give them water. That's what they do.
Okay.
They will camera down, breastless, I mean topless, pantsless. They will pray naked, expecting that H2 and one oxygen to give them H2O2.
Okay.
That's what they're doing. That's what they're doing. They think prayer can work miracle or something. I don't know what they're thinking, but me, I have no better word than call them stupid. Thank you.
Thank you very much, Twinnie. What I want to say is very simple. I've made my point clear. Parano, my mission after my engagement with Jack Joe is harmonize the team, your team. Your team does not involve me because I can't deal with too many anymore. You understand? Baba Mohbad's interview with Kemi brought me and like you know when somebody gives some sort of moral, that was what I got from that thingy. And I appeal to everyone. I appeal to all of you. If truly, genuinely, you want justice for Mohbad, harmonize this team. And the earliest time you harmonize the team, the better for the result. Okay? If two can achieve one, four can achieve two, six can achieve three, eight can achieve four, and 10 can achieve five. Imagine how much we can get over time. You know, my own idea is always on the other side because I'm the one that will look at things critically. I will not take what you're telling me on the surface. I will grill you on what you say to me. But that does not mean I don't believe what you say. It just means I want to double check and I want you to prove to me why I have to believe you. Okay, so kudos to everyone that has put in all the effort and well done to all of us that decided to go in our separate corner and be watching things. And a massive well done to Baba Mohbad for tonight's interview because his interview brought all of us from our corner into this tonight. Even on this night, we've been bullied, we've been insulted. It doesn't matter. But the thing is, please harmonize this team for the sake of Mohbad. All of us, Mohbad is like son to some of us. Mohbad is like sister, brother to some of us. Mohbad is like elder brother to some of us. Mohbad is like younger brother to some of us. But the question is, on the final note, if Mohbad is your direct blood, if Mohbad is your direct blood, you in the comment section, you up here, will your character still be the same with what you display right now? Thank you very much, Papa Ariano. I'm gone.
Thank you so much, EOD, and everybody that has been talking, everyone on the panelists. Thank you all. And I pray that this justice will all get it. Let me just brace it up with what EOD have said because I got from our points that it's unity that we are talking about here. Baba came out to said he need all of us. He want us to continue to join him to get this justice for Mohbad. My question is, all this lawyer that has been functioning in the inquest accepted San Shitu has been the leader, the lead of the justice team, if I'm not mistaken. I don't know if the other lawyers they can come together with San Shitu and make this thing to work out.
Because I believe the teamwork is the one that is going to give us the end results, which is the good result we are all expecting. Please, I will beg as many that are angry one way or the other, or maybe because of a lack of misunderstanding, we are unable to understand each other. Please, let's come together. Not for anything, because of Mohbad and because of Baba. From Baba's interview today, he said he needs justice for his son. That the Lagos State government should please come to his rescue. He is unable to sleep. He wants rest too. The way he doesn't have rest, his son too is not yet to rest. Please, let's come together as one body to make sure that we get this justice. And what is going to give us that justice is unity. What I've been observing for the past how many months now that will be dragging days, do days, do days, is people want to associate themselves, like let them recognize me that I'm there. I'm in the forefront. And I'm very sure that if all of us come together to do this work, if nobody is going to praise you, your conscience and God will praise you that we have done well. And we should not forget that we are not doing it for Mohbad alone. For our own generation, the yet unborn generation. Because if we're able to flush out all this dirty one, all these rotten and bad eggs in that country, I think it will be easier for us to say we are part of it, part of people that started this justice, that we are part of people that God used to cleanse that country. Please, I'm begging you. I'm not part of the team, the justice team, and people that God has been using that have been there. Please bring yourself together and let's work together. And I know that all of us will not labor in vain. Love is what we are all hammering here for. Let the love reign. If there's no love, we cannot do it. With love, we can achieve everything we want to achieve. And I pray that God will give unto us. Justice for Mohbad is justice for all. Lady Aries, please calm down. Don't be too I know you are that kind of a person that you want something to be done in a haste, to be done, the way it is to be. Don't forget that we are not from the same family. There are some people that they like to crawl. There are some people that they like to jump. There are some people that they don't, if you don't drag them with force, they will neither crawl nor jump. So please look at it that way. I know your thoughts might be different to other people's thoughts, but we are all fighting for this cause. Please let's work together. And I know that God will help us. Please. Aristocrat, you've been doing it well. The Almighty God will continue to back every one of us up. Thank you, everybody. Justice for Mohbad, justice for all. This CNN of 18, God will give us.
Thank you, our princess. Thank you. But you see, this is what I'm saying. One of the thing is, àdúrà kan ló lè ṣe. This is not about praying. This is not about working together. This is not about unity. Sometimes we don't need to all work together. There's what they call division of labor. Gbogbo wa, we cannot sleep and face one directions. We have to attack it in all ramifications. This is where we are missing it. We don't have to all work together. We only have to work whatever assignment you have, you do it diligently because you have to connect the dots at the end of the line. We are missing it if we say, let us work together.
Lady Aries, let me say something. Working together in the sense that this is your own area that you see, okay, you are good in this area. Aristocrat is good in this area. I'm good in this area. As legal, as those the lawyers, they can brainstorm together to know which step and what to do. The issue here is let everyone, every department Hold on to whatever assignment given to them and let them do it. And they cannot do it by not communicating with others. They communicate with each other to be able to make sure that that thing come out very well. That's what I'm saying. I'm not saying that they should all be in one. We should put all our egg in one basket.
All right, I got
No. If Shitu is doing his own, and Bankole and other, they are doing their own.
you.
Let them be in the same line, in the same circle that this is what we are fighting for.
I got I got you.
That is the unity I'm talking about.
All right, sweetie. All right then. But
One love, keep us together.
but
Mose, make I answer your question, Ojare. Now, this is what I'm going to say. I think immediately after the last inquest,
Okay, sir.
on my platform, this is what I prefer. Number one, I expected some actions from the legal team of Mr. Joseph Aloba. And the action was this. They ought, instead of doing that press release of apologizing to Falana, since they've called Falana and spoken with Falana, both his lawyer and himself, they don't need to do anything. What they ought to come out to say that day, as they ought, was to say, my client rejected this autopsy report. Let it be registered. Number one, further information will be given. That was what I expected. And I said that day after the inquest that at this stage where we are, I do not see the autopsy report as negative. It depends on how you see things. Are you pessimistic? If you're pessimistic, you're going to see it half empty. But I see things half full. Now, that report, as it were, have pointed to a number of things. And part of those things that it has pointed to then necessitated that they need to apply for that document and give it to another pathologist.
Because the other time she was talking about one email, justiceformobad@gmail.com. So if he could have that kind of email with him, then I believe strongly that probably is closer to people who are the advisory team or are in the helms of the affairs. And probably he could have given his own thoughts about this, because the man that came up the other time, his response was it's not a productive response. It's not a celestial response. It's not a response that can take us to anywhere. Yeah, we are not all about champion. Who is the champion or whose name is headmost? We are all about results. We are all about getting justice. And some people are speaking different languages. And that's why I had to come up to cite the example of that particular woman that is doing very great in court. And nobody is paying her. So I really don't know how we can get to the people who are the organizers and see how we can rub minds with them so that all this talk, all this question and answers, all this brainstorming that we do every day, we not just be floating in the air. So thank you.
You know, Sorry, the gentleman that came the other time, that is chairman. I remember when he started, there's something I observed, right? Good people come with good energy. They come in, they want to do their paint when they see this thing. In fact, they will say everything is slow. Why is this not done? Why is that not done? Some persons will just be behind the scene laughing. Are you come and okay, welcome. Just give that person few weeks. You will see how they will manage that person. In fact, they'll make everything, I mean, stressful for that person. They'll make everything bore. Like the person will begin to wonder whether, I mean, what is going on? This same person, Chama, when he started, Another time, I mean, we were briefing him and giving him information. In fact, I was the one who said, connect to Lady Harris. Through Lady Harris, you can connect to that gentleman, Gurexi, and then you can be part of their team and you see what is going on there. And then later, the group that they formed, which included him himself, they dissolved it. The group was dissolved. So everybody had to find his way. So you get, it's just that the man is strong. I mean, if it were some people, you would not even see him coming around or talking about justice anymore. You would have. I don't know why they are doing such. So, like, I mean, if you're saying because, I mean, he spoke nice the other time, he's done a lot. I mean, not just like, I mean, when I say he's gone around, he's vouched for the case to try to have it going, but he meant with the same thing. That is Muyiwa and others and co. And he had to slow down. In fact, he had to make a video. I mean, he, in a live stream, he had to tender his resignation. Mi ò ṣe mọ́. Why? What is that thing that they're all meeting up with that is making them resign? Saying, I don't want to continue anymore. Kí ló dé, what's going on? So, and all of these things are what me I'm looking. And that's why me, I think I'm going to be a very big problem to them because of my question asking ability. When you ask questions, I realize that people who have something to hide, they are not comfortable with it. In fact, can you imagine that it is in this case that I know that accountability is unnecessary, no matter what. People shouldn't talk about accountability. I used to think that we are a team of people that come together, want to rub mind together, whatever good idea you have, bring, whatever suggestion you have, you bring, we put minds together and get things done. But what I'm saying is like there is a foundation ongoing that we don't know, whereby they have like a group of people who must deliver the justice in the way they want. So we are only needed by our money, not our suggestion, nothing more, just our money. Because no matter what we say, it's not getting done. You understand? And that's why I say it's not about coming together. If you come together with forced people, you're not going to achieve anything. I don't want to be a friend of any of them. The more you say, let's come together, let's be friend. You being friend is getting used to do things the way they want. Because may God help Mohbad father. May God help him. May God help him. That's what I would say. Because those that are,
That is the right prayer. That bro, that's the perfect prayer.
I usually don't pray. I don't see these things, but it's just like I would have seen a science help him, which I know science is going to help him.
Kò ń ṣe ìyá òun nìkan ló máa go down. Zlatan, kí ló dé tí wàá ti Naira Marley kọ "Are you a Yahoo? Am I a Yahoo boy?" How old were you then? NYSC ló yẹ kó wà. I think you were supposed to be 24 at that time. Bella, ògo ẹ ò tàn. Mohbad ló jẹ́ kó mọ̀ tó ṣe lè máa upload orin ẹ fúnra ara ẹ, because Nàìjíríà ò kì í àṣẹ. Mohbad gan lè lo àkáǹtì Nàìjíríà. Ọwọ́ Naira Marley ló ti kọ. Naira Marley fi owó àkáǹtì UK, he opened the distro key tó fi ń upload orin àwọn boys yìí to distribute to every one of us. Hence, even the same way we are talking like this nípa Mohbad, Naira Marley náà ń pawó. Àṣírí Naira Marley wà lọ́wọ́ Wùnmí, but ìyá Mohbad, ìyá Wùnmí gangan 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 lẹ́ńtà ń bá jà, tá à ń rí gbogbo nǹkan tó ń free up, tó ń free up, because ìyá Wùnmí is not just a ọlọ́pàá àgbà
Àgbà yahoo níyà òun.
tó ti nǹkan tó ti tó mọ̀ connection na owó. Any office that you are nice, you will be nice. Tó bá tún wá ń fi ẹ́ ṣe backdoor deals, don't worry, àṣírí gbogbo wọn wà lọ́wọ́ ẹ̀, wọ́n ní jẹ́ kó ṣubú.
Of course.
So now
Àwọn ń gbà wo onígbọ̀wọ́ lórí ọ̀rọ̀ Mohbad ní bọ̀ ẹ jẹ́ ká move forward.
let us petition Mama Mohbad, Mama Wunmi, kọ́ petition Mama Wunmi.
Ìyá máa pray. Ẹ̀hẹ́n, nǹkan tí mi fẹ́ kẹ́ lọ gangan nìyẹn.
Ẹ get Spending sọ kinní kan, and I quote, that Mohbad ń sọ fún mi pé ṣebí ìyá ẹ jẹ mí ní $400,000. Kò dárúkọ dọ́là, ó lè má dà àwọn, ó lè jẹ́ àwọn tó wá sọ fún wa. It is a reported speech, but I'm sure that there is none of us on this panel now, Abimbola, Obaloluwa, Reyinkus, host, Àmọ́ tó máa sọ pé family òun, ẹni tó fẹ́ ọmọ ẹ̀ fún á jẹ́ ní 400.
Two hundred two hundred náà pè, but it's not two hundred thousand in dollars, dollars ni, and it's more than that.
Ẹ understand?
Wọ́n ti fowó Mohbad, wọ́n hang owó ẹ̀ káàkiri banks ní Amẹ́ríkà.
Ẹ̀hẹ́n. Mummy Wùmí ni backbone Mohbad.
Wọ́n fowó ẹ̀ ra lé.
Mummy Wùmí ni backbone Mohbad tó yẹ kó máa wò pé tọ́lọ́pàá bá mú òun 400,000 ní.
Má bínú, the money is 400, 400, 400, four hundred,
400 ní 400.
Okay.
You understand? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ understand?
four hundred. And nǹkan tí ẹ má bínú ṣẹlẹ̀, nǹkan tí mo lè sọ lórí woman yẹn is that
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí from gbogbo interview tó ti ṣe fúnra wọn ni o. Tó bá ní sẹ̀lẹ̀ kí lórí níbo ló ti rí evidence yìí, màá mú wọn lọ, ó yá, watch this, watch this. Kò ṣáà lè jẹ́ foolish person tó yìí tó report mi ló máa lóun fẹ́ wo evidence mi. It must be an expert. I want to see your expertise in this. You can't just tell me that you want to petition me. Let's go and come.
Ọlọ́run jẹ́ rí justice lórí ọ̀rọ̀ yẹn ti lọ.
I understand?
Ẹ ṣe, ẹ jẹ́ káwọn ẹlòmíín náà sọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹ jọ Time.
Then we will get the justice from there.
Ọbalolúwa.
Ẹ̀lú ẹ káàárọ̀.
Nǹkan tí mo rí lórí case ìyá yẹn is ìyá yẹn clear ara ẹ̀ out of that Naija nítorí investigation.
Kò possible.
Ṣó ti yé yín?
Ohun nǹkan tó ń bá fà á tó ń jó wọn, tó ń jó ọmọ ẹ̀ lábẹ́, kò sígbà táṣìírí gbogbo wọn ò ní tù.
Investigation, because wọ́n ti mọ̀ ń pé tá a bá perí kinní kan, tá a bá perí ajá, a máa perí ìkòkò tá a fi ṣe é.
Ẹ ó dọ̀mà, ẹ ó dọ̀mà, ẹ jẹ́ kí n ka comment fún yín. They have been sending Mohbad's money to the, no, they are not sending his money. Ṣé mọ̀ pé wọ́n sọ pé Láyà sọ pé Mohbad ò ní account? Owó bitcoin tó fi ń sanwó fún Mohbad lamẹ́ríkà, owó YouTube ẹ̀, àwọn náà ń gbà. Bí ìgbà tó yẹ pé wọ́n ń ṣe lóore ni, kò dẹ̀ mọ̀ pé wọ́n ń plan àti pa òun láti jókòó lé gbogbo nǹkan tó ní. Ẹ má sọ̀rọ̀ yín lọ́mọ, ẹ má bínú.
Ìyá yẹn clear ara ẹ̀ to my own Side of the story.
Yeah, bitcoin.
Ó sá kúrò nílé. Ṣé US base nìyá tẹ́lẹ̀?
No, ṣe kí ló fàjà àwọn àtọmọ ẹ̀ ń sìn?
Okay.
Kàrímọ́ ló ṣèwé fún náà. Kàrímọ́ dẹ̀ òun àti Kàrímọ́ jọ padà sọ lọ sí Nàìjíríà pé kó lọ ṣe ẹ̀ náà.
Ní Mohbad tó kú, Mohbad tó kú, gbogbo transaction tí wọ́n ń ṣe sínú àkáǹtì ìyá yẹn, apart from pé bitcoins or no bitcoins, transaction tí Wùnmí ń ṣe lórí fóònù tó ń ṣe lórí àkáǹtì Ìmọ́lẹ̀ sí orí àkáǹtì ìyá ẹ̀, tán bá trace gbogbo yẹn jáde, wọ́n máa wọ ọmọ ikú tó pa ọmọ yẹn.
Àmì ṣèbí Mohbad sọ nù. Bàbá náà dẹ̀ sọ. Gbogbo nǹkan tá à ń sọ
Òun nìyá yẹn ṣe
Thank you.
nìyẹn pé kí action dìde.
na pápá bora kúrò nílé.
Gbogbo nǹkan tá à ń sọ nìyẹn pé kí action dìde.
Ọba Ọbalolúwa, public ló lè sọ̀rọ̀ yẹn.
Ṣé Nàìjíríà government ready àti ṣe case Mohbad?
Tí bàbá bá sọ, ọ́ máa ní bàbá ń jà fún property ni.
Ṣé ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín? Naira Marley gangan tó bá ready láti confront Wùmí, ẹ rí i pé orí íńtánẹ́ẹ̀tì máa padà lana.
Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ sí ní fún àdúrà àwọn àti Naira Marley
But
Wọ́n á lè confront ẹ̀.
kọ́lọ̀ nǹkan ojú ìjà sí.
because Naira fúnra rẹ̀ ti confront bọ̀bọ́ yìí rí pé báwo ni ọmọ ṣe máa tó lè tó jẹ́ pé girlfriend ló máa gba làwọn máa sanwó sínú àkáǹtì ẹ̀.
Owó sí ẹ get because owó yahoo mix
Sanwó fún.
Ṣé ti yé yín?
mọ́ owó orin ni, kò ń ṣowó orin
Kì í ṣòwò yahoo, àní owó iṣẹ́ tí Mohbad.
Kò ń sọ̀rọ̀ yahoo kankan. Tó bá lọ sí play, owó tó ń fún un, Wùnmí ló ń
Ẹ ẹ̀yin lẹ ẹ̀yin
Kì í ṣòwò yahoo.
gbà lọ́wọ́ ẹ̀. So mi ò fẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ k'anybody má máa sọ wípé bẹ́ẹ̀ ọmọ yẹn gọ̀,
èmi sọ fún yín pé kò kì í ṣe owó yẹn nìkan.
Kì í ṣòwò yahoo sẹ̀lẹ̀.
ọmọ yìí ò gọ̀ o. Bọ̀bọ́ yìí, tẹ bá rí i, kò ń ṣọmọ
Ẹ
Màmá, mo
tó tó
jọ̀ọ́, ẹ jẹ́ ká
mọ̀ pé ẹ̀yin ò lè understand.
tó wà ní ìta bẹ́ẹ̀
sọ̀rọ̀.
Tẹ̀lé wọn lè understand, ẹ má worry.
ṣe.
Wọ́n lè understand.
Ẹ má worry, ẹ má worry.
Kò ń ṣe ọmọ tí ó wà ní, kò ń ṣe ọmọ tí ìta wà lára ẹ̀.
Ẹ lè understand.
Ṣe understand? Ó wá easy fún àwọn Wùmí family láti penetrate ẹ̀ pẹ̀lú jùjú.
Ah, wọn yeah, they did a lot to that guy. No, no.
Wọ́n ti dé ọmọ yẹn mọ́lẹ̀, and àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn, ibi tó mọ̀ pé èèyàn ti máa rí gbàlà, wọ́n á kọ́kọ́ wọ́n á ṣá ẹ́ blocking kúrò lọ́nà ọbẹ̀. Ṣe understand?
Yes, I get it.
Wọ́n mú ọmọ yẹn, wọ́n kọ ẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀. Èmi ń sọ̀rọ̀ pẹ̀lú experience ni. Ṣó ti yé yín? Èmi tẹ̀ ń wò yìí, èmi náà ti experience something like similar.
Ọbalolúwa, èmi sì wà lẹ́nu tèmi, ó kù díẹ̀ tíntínní tó bá parí, tọ́lọ́run bá ṣàṣepé iṣẹ́, màá wá sọ fún yín.
So bàbá fi ọ̀nà Ọlọ́run, ó fi kọ́ ọmọ ẹ̀ bọ̀. Nígbà tó máa mú un, tó ti mọ̀ nǹkan fẹ́ lò ó as weapon, wọ́n máa ṣá wọ́n ṣá blocking. Kò ní gbogbo nǹkan tí bàbá yẹn bá ń sọ kò ní wọ inú ihò etí ẹ̀ mọ́.
Níná gidi o.
Òní wọlé
Ó máa dàbí ẹni wípé omi àti iná wọn ò gbọdọ̀ pàdé. Wọ́n máa kọ́kọ́ ṣiṣẹ́ bàbá mọ́ iṣẹ́ náà.
Bàbá ló kà.
Tó bá yẹ pé iṣẹ́ wọn work lórí bàbá náà ni, bàbá máa ti pa case yóò ní rí báyìí.
Á tiẹ̀ nígbàgbọ́
Bàbá máa wà ní ẹni tó máa sọ pé jọ̀ọ́ Wùnmí, jọ̀ọ́ tiẹ̀ fún mi ní any amount lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí.
Mummy Ọbọlolúwa, Mummy Ọbọlolúwa, regardless of iṣẹ́, bàbá ò kì í ṣe èèyàn lásán.
Ẹnìkan bẹ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹnìkan béèrè pé who buy five point five million car for bàbá?
Irú ogun Wùnmí yẹn kọ́ ni bàbá yẹn.
Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí mọ́tò tẹ ní wọ́n rà fún bàbá nítorí ìyá Mohbad kí wọ́n lè máa lá píopío ìyá Mo ni wọ́n ṣe bribe bàbá ní mọ́tò tẹ́yìn ń sọ yẹn. Mọ́tò ṣé mọ́ ẹ ìmọ́lẹ̀ ṣó lè fi tinútinú ẹ̀ bàbá tó wò ó dàgbà, tó jẹ ìyà lórí ẹ̀ tí ìyá ò dúró nítòsí, ṣó lè wòran kó wá gbèrú pángolo yẹn, kó jẹ́ pé rú pángolo yẹn ló tọ́ sí bàbá yẹn?
Iṣẹ́ àwọn Wùmí nìyẹn.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ ká ronú dáadáa.
Exactly.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo ti sọ ìyá mi nù láti 8 years ló ti kú.
Ọba.
Nígbà tí mo wà ní 8 years ni ìyá tó bí èmi ti kú.
Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ni.
Òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ yẹn o.
Mo dẹ̀ bọ́ sọ́wọ́ stepmother. Nígbà tí mo dẹ̀ dàgbà, tí mo di pé ẹni tó ń wú, tí mo wà lọ́wọ́ grandma, ìgbà tí mo di ẹni tí wọ́n lè máa ránṣẹ́ kiri, stepmother wá fight, ó claim mi out kúrò lọ́wọ́ grandma. Wọ́n dá mi padà, ó yẹ ó kó wa lọ sí school. School lọ ní kémi wá lọ nàún. Stepmother máa fi mí sí ṣọ́ọ̀bù ní gbogbo àwọn ẹgbẹ́ mi máa wà ní school, èmi máa wà ní ṣọ́ọ̀bù nínú garage.
Bàbá láwọn ní láti ṣílẹ̀kùn táwọn ti tì tipẹ́ káwọn tó lè get mọ́tò yẹn.
Ní tí stepmother bá ń dì pẹ̀lú mi, ẹ má bínú, tí
Ẹni tó bá ní kò sí ayé, ayé wà o.
Sẹlẹ, don't kill our moral spirit this morning.
stepmother bá ń dì pẹ̀lú ti tèmi, bàbá ti tèmi kò gbọ́dọ̀ gbin at that point in time tí stepmother sì ń dún lọ́wọ́.
Ayé wà o.
So eléyìí jí fi ó fi hàn mí wípé nǹkan tí mo go through ń bẹ̀ yẹn, ó kò díẹ̀ ló fi yàtọ̀ sí nǹkan tí wọ́n ju ìmọ́lẹ̀ sí kó tó kú.
Ẹ wo,
Mọ́lẹ̀ sí.
Ọlọ́run ṣàṣàánú wa Nàìjíríà.
Nígbà tí ojú bàbá mi là, mo ti dàgbà tán, ìyàwó wọn sọ pé nínú kò fọwọ́ mọ́ ọmọ ẹ̀ tàbí kò fọwọ́ mọ́ èmi, you will do one. As in, kán lé mi kúrò nílé. Bàbá ní òkè níbi tá a bá dé yìí, jẹ́ n fọwọ́ mọ́ ọmọ mi, because aya lè kọ́ ni, ọmọ ni ò lè kọ́ ẹ́.
Máa lọ.
Ṣebí ńgbà tó ká lójú bàbá ni. So kí ni mo fẹ́ fàyọ pẹ̀lú story yìí is mo ọmọ ìmọ́lẹ̀ yẹn, wọ́n ti help lọ́lọ́wọ́n ń ṣe fún un
Àmọ́ kó tó ká ńkọ́, ìyà ti jẹ.
Parí iṣẹ́ ẹ̀.
wípé kó lè máa rí iṣẹ́, ṣùgbọ́n wọn ò ṣe help fún wọn, dè é mọ́lẹ̀ ni. Wọ́n dẹ̀ kọ ẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀.
Ẹ wò Kábíámọ́ ṣáà gbàdúrà lórí ọmọ then.
Ìyá ẹ̀ náà ò gbẹ́yìn. Ìyá ẹ̀ náà kò gbẹ́yìn nínú ọ̀rọ̀ yìí. So kí Ọlọ́run kó ṣàánú.
Ogun ti pọ̀jù lórí Mohbad. Ìyá Mohbad ìyá Mohbad ń ṣoògùn, ìyá Wùnmí ń ṣoògùn, Wùnmí ń ṣoògùn.
Ìyá yẹn sá kúrò Nàìjíríà, ó na pápá bora kán má bàa trace case yẹn sọ́nà ọ̀dọ̀ ẹ̀ ni.
Irọ́ dẹ̀ ni, Ọlọ́run á wá jáde.
So nǹkan tá a nídìí ni pé tó bá jẹ́ pé international body bá ti come in, kán bá wa mú ìyá yẹn, kán dá wọn náà padà wá sílé, kí case wa bẹ̀rẹ̀, kán trace
Ṣé ìyá Mohbad ẹ̀jẹ̀?
Ọbalolúwa, ẹ ṣe ń sọ̀rọ̀ sí action táwọn èèyàn fẹ́ rí
ìyá yẹn, gbogbo bank account ẹ̀, gbogbo nǹkan
Ẹ jẹ́ kí CNN kọ́
sí yẹn tó ń dá wàhálà lẹ̀ lórí owó.
wọ́n ní láti tójú bọ gbogbo ẹ̀.
analyse fún wọn.
If not, ẹ ní rí nǹkan kan. Wùnmí àti ìyá ẹ̀, wọ́n mú ọmọ yẹn, wọ́n ṣiṣẹ́ pa ni, wọ́n ṣiṣẹ́ lé lórí gidi.
Wọ́n ṣe é, wọ́n dẹ̀ ń ṣe é.
Question tí wàá fẹ́ bi yín ni pé
You can imagine pẹ̀lú òkìkí tí ìmọ́lẹ̀ gbé dání.
Ọbalolúwa, hold on. Ọbalolúwa,
Ẹ wòye, ẹ wo bàbá.
Ọbalolúwa, àní báwo ni action yẹn bá ṣe lè fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ sí ní nǹkan tá à ń sọ, nǹkan tó ń káwọn èèyàn lára nìyẹn.
Mo wà pẹ̀lú yín.
Kì í ṣe pé many people tẹ́ rò bóyá wọ́n ń go against GoFundMe ara kíní kan àìtàná fi mú ajé àbí báwo ló ṣe ń pòwe yẹn, nítorí pé ìkanra pé wọn ò rí action ló jẹ́ kó máa lọ sórí GoFundMe pé ibi tá a ti lè, yeah.
Nìkan àìsàn.
Competition ni lọ́ọ̀yà Mohbad yẹn.
Èmi ò tiẹ̀ tí mọ̀.
Number one, competition ní Oniru police station, accountability of what happened between 8 p.m. to midnight of September 12. Everybody wá rojọ́. Ọlọ́pàá máa ṣẹ̀wọ̀n nínú case tá a wà iṣẹ́. Gbogbo àwọn tó support ìyá Wùnmí yẹn, gbogbo wọn máa ṣẹ̀wọ̀n.
Ó tiẹ̀ dá mi lójú. Ó dá mi lójú because tó bá jẹ́ pé
But we
Ẹ wò
mẹ̀kúnnù tù
must
ó, ẹ
mẹ̀kúnnù ní
act.
káàárọ̀ gbogbo ilé, ẹ jẹ́ á
case ni, case máa ti yanjú.
Petition ni.
gbàdúrà.
A sọ pé àwọn ló ṣe é, get wọ́n máa petition wọn kó wá rojọ́.
Ẹ jẹ́ á gbàdúrà, àwọn alágbára là ń bá jà.
A máa gbàdúrà, A máa gbàdúrà, but I need the wisdom náà.
Nàìjíríà.
A kàn lè máa gbàdúrà lórí irọ́, a máa mọ nǹkan tá a máa gbàdúrà lé lórí.
Àwọn alágbára lágbára agbára agbára
Létí ṣe rí àwọn nǹkan kan wà tí
Alágbára, Ọlọ́run nìkan
kan wà nídìí
kò sì
Tí mi
lálágbára.
ṣe sẹ́ẹ̀
wọn ò lo wisdom
case
Ọlọ́run nìkan
tó jẹ́ pé
lamẹ́ríkà, wọn ò
agbára
àdúrà ló máa
lo àdúrà lamẹ́ríkà jàre,
kan wà nídìí case yìí. Tí Ọlọ́run
Àánú ni mo rí gbà.
wisdom ló lò.
ò bá ba agbára, tọ́lọ́run ò bá ba
Wọ́n follow manual.
ṣe
agbára tó wà nídìí case yìí jẹ́, ṣe rí gbogbo investigation everybody ṣe yàrá díẹ̀, agbára kan ní láti wú láti gbòǹgbò tí gbòǹgbò.
máa ṣe á dá fún yín sáré. Mo kúkú ti ṣe tipẹ́.
Ṣe rí tágbára yẹn bá wú sẹ̀, ẹni tí ò fẹ́ sọ̀rọ̀, ẹni tí ò fẹ́ sọ̀rọ̀ gan á sọ.
Àǹtí, gbogbo èèyàn náà ṣe bí nǹkan tá a ṣe ń dìde láràárọ̀ nìyẹn. Kò dẹ́ ń ṣe gbogbo àràárọ̀ la máa ń rojọ́ báyìí.
Torí ẹ̀ mo ye sọ fún yín pé ìyá Wùmí ni ká target.
Ẹni tí ò fẹ́ sọ̀rọ̀ nínú wọn, ó sì kó àwọn kọ̀ọ̀kan tẹ̀ tí gbọ́rọ̀ lẹ́nu wọn o, wọ́n
Kí ìyá Wùmí wá sọ fún wa pé Naira Marley ò sanwó s'account ẹ̀.
Àánú
sì sá pamọ́.
Wọ́n dà yìí máa sọ̀rọ̀.
ẹ hold on, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n á sọ̀rọ̀ tí tí okay, tí agbára bá kan tí okay.
Àánú ni mo rí gbà. Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Àánú ni mo rí gbà. Ẹ hold on. Ṣẹ́ ní ọjọ́ àdúrà làwa máa ń go straight to the point ń bí bọ̀. Ẹ̀kọ́ kan tọ́rọ̀ bá ti wà bẹ́ẹ̀ yẹn, a máa sọ. Tá a bá ti jí 6 o'clock yẹn, a máa ń lọ sínú àdúrà, lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, a dẹ̀ lọ sínú àdúrà.
Ẹ á sọ bẹ́ẹ̀ ni.
Bọ̀ nígbà míì, a ní láti máa ṣíra wa létí ká mọ ibi tá à ń lọ. Ṣẹ́ ní tá a bá ń gbàdúrà, tá a bá fi action sí i, àdúrà yẹn gan kò ní tètè débi tá a fẹ́ ràn.
Bẹ́ẹ̀ ni.
A kàn lè máa gbàdúrà kí ká
Mummy Adéníkẹ́,
Bẹ́ẹ̀ ni.
fold arms wa.
àdúrà wa ti gbà, àdúrà wa ti gbà. A ti ń gbàdúrà o 8 months. Oye time tá a fẹ́ bímọ nìyí. Kó gbé lọ́ọ̀yà Mohbad, kó gbé lọ́ọ̀yà Mohbad, kó gbé Ṣèyí,
Àdúrà ti gbàgbọ́ kò tí ì tó náà.
Ẹ à ní dákẹ́, but I need the
kó gbé
Ó dákẹ́.
actions náà ní náà ní
Wùnmí, kó gbé ìyá Wùnmí, ìyá Wùnmí, kó béèrè lọ́wọ́ wọn accountability owó Mohbad.
Àti ẹ̀ tí wá àti wá padà sí Nàìjíríà wá ń ba everybody lẹ́rù. No justice. Àti padà sí Nàìjíríà ń ba everybody lẹ́rù.
From there.
Kò sẹ́ni tó wà out of the country tí àti padà sílé ń dùn mọ́. Ẹ jẹ́ kán gbé flight kalẹ̀ ní each country, kán ní ó yẹ mọ́ wọlé lọ́fẹ̀ẹ́, kí ẹ wo ẹni tí ó lọlé. Ọmọ ọlọ́mọ náà pa lásán lásán yìí. Àwọn èèyàn mi tó kù ń bẹ̀ yẹn, if I have my way, màá kó gbogbo wọn mọ̀ ní kẹyọ̀ kan. Kì í ṣe bẹ̀ yẹn náà ń pè ní country now. Kì í ṣe Nàìjíríà yẹn náà ń pè ní country. Rádaràda náà ṣe ń bẹ̀. Rádaràda tí wọ́n bá fi lè rí justice ọmọ yìí, tí wọ́n bá fi lè rí justice Mohbad, àánú Nàìjíríà ṣe mí.
A máa rí. Ẹ má padà sẹ́yìn, àǹtí.
Àánú Nàìjíríà ṣe mí.
Àfẹ́ àfẹ́ negative.
Àwa táwa Nàìjíríà báyìí, ojú alákàn fi ń sọrí ni.
Orí ẹ̀ la ṣe ń sọ àdúrà àti action la need. Competition ìyàwó, competition lọ́ọ̀yà Mohbad, ó ti ń tutù jù.
Ah.
Oṣù kẹjọ la wà yìí.
Ah. Hey, ó
Àwa táwa Nàìjíríà
Ẹ tọwọ́ bọ̀wọ́
ga díẹ̀.
táwa ti ráyè jápa wá gbọ́ padà sílùú
GoFundMe, ẹ ná.
Ẹ understand?
ìmọ̀.
Gbogbo nǹkan tá à ń sọ yìí, proof wà already.
Tó bá wá dá ẹ̀ padà.
Ẹ tọwọ́ bọ̀wọ́ GoFundMe, ẹ ná.
Good morning.
Ẹ kàn jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tẹ́ fẹ́ náwó yẹn lé lórí. Ẹ lọ petition àwọn tó yẹ kẹ́ petition. Ibi tó bá yẹ kí bàbá ti lọ ṣe interview, ẹ tọwọ́ bọ̀wọ́ kẹ́ ẹ ná, káwọn èèyàn rí pé ẹ ní
Eh?
Mummy
Good
action. Ẹ má kàn fowó
Adéníkẹ́,
morning.
lẹ̀ sí l'account.
Good morning.
ẹ mọ nǹkan tó dùn mí?
Good morning.
Mo béèrè ẹnìkan lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé ẹni yẹn wà nù movement yìí, nǹkan tí Wùnmí àti Màmá Mohbad ṣe yẹn, alẹ́ àná máa ti gba tiwọn padà instantly.
Ó di díẹ̀.
Alẹ́ àná
Ẹ jẹ́ kí mínísítà.
It's not still late.
Fọládìlọ.
It's not still late. They can countersue their petition as well.
But they are not, who will write the article that will be English enough?
Eh, you hold on first. Let's not be hold on. Everything will take place now. Baba will be looking at them. Let them be petitioning him. It's not possible
Baba has
No, they will do
now.
been looking all this while, oh, if not because of our noise, o.
it. No, there is Shitu there now.
You
I don't have to
Baba has been looking, o.
know one thing,
be worried now.
Ades, let me tell you something. What Baba is doing, let me explain something to you. Baba does not have that kind of hard heart. He was thinking it's still a family thing. You see, but he doesn't know that these people he's dealing with, they are no longer family.
The mother of my children, My children.
They are no longer family.
Family my
That is the thing. The thing Baba did not know is that if I were to be in Baba's shoe, which is not going to be my portion.
Baba is a prophet.
You see those three children, the remaining two children, I will count them as I no longer have them as children. It's the remaining ones that I just small, small ones is what the one I'll be looking at now. I will fight this fight to the last because these people, they don't want. In fact, if Adura sees something to poison Baba, he's ready to poison Baba to death.
He will do. Even his mother.
And now another thing is Baba's legal team needs to countersue Iya Mohbad. There's evidence where she has said so many things, even threatening Baba on her life and this thing. So they will bring it out. They will bring it out.
Please, can we
So let's now
God bless
gather those things?
know who is suing who.
you. Gbogbo nǹkan kan náà ni gbogbo wa ṣe ń padà sí. We still
Can we gather all
Who is
coming back to the
those things?
suing who?
same thing.
Her interview she did with BBC, they should go and bring it out.
Legal team are too slow with this thing.
Uh-uh. When she said Baba ló rán àwọn kó lọ gun Mohbad pa, then she should have to bring proof of where Baba brought simple all these things.
Yes, we need to be aggressive with our actions.
Can we create something that can be receiving those things?
Ah, let them counter sue this woman back, please.
Èèyàn kan wá
People should bring evidence of different talks from them and they will give it to the
fi
Are we not saying the same thing right
lawyer. If they don't work,
èèyàn kan wá fi odidi
Yes, we already have everything online.
saying?
We already have everything online.
country
no, no, no. Being online, some people are not online. All this shit too, they might not be online.
No, you don't understand what I'm saying.
Who is Wunmi?
As in Iya Mohbad's talk, we already have it online. Everything she said.
It's
Yes,
Then they should bring where Baba threatened
recorded.
let's gather it.
her. It's a simple case.
Let's gather it and present it to them.
Yes, we already have it. Everybody has it. It's everywhere. So we'll bring it out. But she will bring her own.
It's everywhere, but it's not in the legal system. It's not in the law. It's not in the police station. It's not in the courts. That's the problem.
Mm-mm, you don't get. Mm-mm, you don't understand
We will
The lawyers
what I'm saying.
present it, Ọ̀gá Sẹ̀lẹ̀.
are not having it.
We will present everything. It will be there.
We'll present everything. Uh-uh.
Yes,
We'll present everything.
Everything is there.
but now can we do something from our side?
Then if I'm Baba, I'm going to be slamming Iya Mohbad 100 million naira for defamation of character.
Yes.
What are you saying?
100 million care.
Do you know how many things that woman have said that the man is quiet? Do you know how many things that stupid woman has said? Òun ló gún ọmọ ẹ pa, ó sì ọmọ ẹ ní tí ò tí kù yẹn. Let her bring proof of everything she has been saying.
And you want public to keep quiet and be looking at Baba without seeing his action?
No, we are no longer going to keep quiet for her again.
We are no longer going to, we are not going to keep quiet.
This one, we are not going to keep quiet again for it.
Nǹkan tá à ń sọ nìyẹn, mummy bí ẹ ṣẹ̀ṣẹ̀ ń padà sí péjì. Nǹkan tá à ń sọ nìyẹn, nǹkan tó ń fa wàhálà lórí ọ̀rọ̀ owó yìí nìyẹn. Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe náwó làwọn èèyàn fẹ́ mọ̀. Ẹ tọwọ́ bọ owó yẹn ká ẹ ná nǹkan tó bá fẹ́ ná fún kán ná kán ṣe accountability kan jẹ́ káwọn èèyàn mọ̀ kán náwó.
Yes.
Terry.
Owó tí yóò bá ná ìlú ò ní wọlé.
Like what Bukky Jesse said yesterday, said the time, I don't know, the time Iya Mohbad granted that interview that they wanted to sue Iya Mohbad, Baba said, "Àìmọ̀ pé relationship tí ọmọ ti wọ̀ òkúta òkúta òṣìwò ló wọ̀ ọ́,
Tí ọmọ ti wọ̀.
Relationship wọ̀ ṣé èèyàn la fẹ́ pè bàbá?
ẹ yà gbé òkúta kúrò kẹ́ fight nǹkan tẹ́ fẹ́ fight."
But why is he wasting our time then?
Ẹni òkúta òkúta wo?
Òkúta.
Baba is pitying these people. They are not pitying Baba at all. If they see their way to send Baba to prison, they are ready to send this man to prison without looking back.
Of course.
Ṣe one thing tí bàbá yìí wò, everybody ló mọ̀ pé ìyá yẹn script tán right òun lòún ń play along.
Yes, now.
That's the problem. Ṣùgbọ́n sì tán bá ti kó lójú fúnra rẹ̀, we don't care whoever is writing any script for you. Let's deal with her decisively.
Mommy B, can I tell you secret about Mr. Loba?
Yeah.
Mr. Loba is the person that if you don't hit him hard, he won't take action. Èmi ti study.
God bless you, ma.
Yes, o.
Ṣẹ́rí, àǹtí.
Don't hit him hard. Ẹ wọn kì í take action. Èèyàn tó jẹ́ pé ẹ mo fẹ́ ṣe nǹkan mi bó ṣe wù mí, but ẹ bá kàn mọ́ wọn, kàn mọ́ wọn, kàn mọ́ wọn, bàbá máa ń jí. Èmi ti study wọn.
Àǹtí Ṣẹ́rí, ṣẹ́rí nǹkan tó wà nílẹ̀ yìí.
Okay, look at what someone wrote on the comment section. He said Baba should sue the IG, that they should redo that investigation on this matter again. The first investigation is rubbish, they said.
Ẹ spend the money, spend the money. Don't just keep the money there.
Let them spend, let us put money, let them spend it, let them use it.
Ẹ ná owó, ẹ ná owó, a
We are ready to put
My
máa dá
money.
sister, wait.
owó, a máa dá owó,
Let us get this
Ah,
ẹ ná owó síbi tó yẹ ká ẹ ná sí.
thing right. My sister, please let us get these things.
ah, ah.
This is where we are getting it. It's not the IG Baba is suing, no. Baba is suing the CP that came out one on one.
To give us false information.
This is not his office now.
Eh.
One on one.
Ah, ah.
Don't sue his office. His office will not respond. Sue him one on one.
One on one, yeah.
Give him 500 million lawsuit. Pé CP, you said my son was bleeding profusely.
Ẹ ná owó tó wà nínú GoFundMe kẹ́ ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe at the right time.
My son is bleeding profusely. Where did you see the blood? Come and show us now.
Yes. Do you know one thing?
Bàbá insulted
Eh? I stumbled on Wumi's camp.
Because even me, I saw blood, and they are saying that the clothes that I saw is a lie.
One of Wumi's camp came up and at
So even the profusely you said is a lie. That means that if there's a profusely, then I saw the blood.
yes,
I saw the clothes with the blood.
you people saw the blood. Iya Mohbad sister saw the blood as well.
Then come to court. Now, this is where it is. Baba will go to the police station. He's not going there to settle. He's going there to tell them that they should charge him to court.
Okay,
If you use the police, we will not get the truth. They should drag themselves to the court.
I swear. Yes, they should roll on the mud. Roll yourself on the mud.
Even if it's 500 million, even if it's 500 million lawsuit.
This kind of thing, Baba should leave gentle, gentle. Come on, gentle cockroach, come up for body.
Baba is too gentle.
Ah, Baba should put
You understand?
Àwọn èèyàn reaction yín dẹ̀ ń bínú.
small, some spike of toutishness in this matter. Ah, ah.
Bàbá ò jẹ́ ń tú o, ogun ló ń ṣiṣẹ́ lára bàbá.
Ogun kọ́kọ́
Ogun yẹn máa
Oògùn ló ń ṣiṣẹ́,
òṣìṣẹ́ bàbá, that is his
jáde lágbára Ọlọ́run.
oògùn
Ogun kọ́,
personality.
ló ń ṣiṣẹ́ sẹ̀.
Mohbad fẹ́ tú àṣírí ni. Mohbad fẹ́ tú
Wàláì.
Kí lẹ̀ ń sọ oògùn?
àṣírí.
Àwọn pípọ̀ ń ṣe kinní kan oògùn ní àǹtí.
Everybody is acting right.
Ó yá, mummy, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà.
Wọn ò tí ì dákẹ́ lórí ọ̀rọ̀ ìṣẹ̀. Wọ́n ń ṣe é pé kí kọ́rọ̀ ẹ̀ má lójú.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà mọ́. Ẹ má bínú.
Yes.